Yeah, yeah. Tori, ening é ne tori, ening é ne tori, ening é ne tori. Ening é yen mabe mo wela zam se fate moltinda un mabe. You a yen ane ma dzuk bi menem ya bum zaba ma wu. Ba yen mabe. I don tire. Mosako mabe. Tire. Mo wel mi te. I don tire. Mina o maligi yama. Aba yang ma bele mwan nyakum. Mo bode ya any day ma dzeng bondung. Mama feti wa ba yen ane. Ma ke ma longo. Baby girl, ye to mwan. Masil wona, ye to mwan. Baby girl, ye to mwan o. Aki mena mo wala.
BNM, ba ke ba kobe stock, BNM, ba ke ba yen wa be, BNM, ba ke ba dzeng ndung, BNM, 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 ba ke ba kobe stock, BNM, ba ke ba yen wa be, BNM, ba ke ba dzeng ndung, BNM.
Tori, ening é ne tori, dzam se ening é ne money, ning é yen ya mabe. Tori, ening é ne tori, dzam se ening é ne money, ning é yen ya mabe.
Bia wa bi na young there. Bi to fo jom there. Bia wa bi ne si there. Bia wa bia so bombo. Oto no ako mabe. Nge wa kuma di za di, ese ne wa talk, ening é ne tori. Nge wa kuma nyu za nyu, ese ne wa pal, ening é ne tori. Ening é ne miteng, voda o se da yen, wa ke wa kala bore te wa tem ne wa bombeng, ening é ne tori, voda wa dzeng money. Ening da ke ve. BNM, ba ke ba kobe stock, BNM, ba ke ba yen wa be, BNM, ba ke ba dzeng ndung, BNM, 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 ba ke ba kobe stock, BNM, ba ke ba yen wa be, BNM, ba ke ba dzeng ndung, BNM.
Monica
Tori, ening é ne tori, dzam se ening é ne money, ning é yen ya mabe. Tori, ening é ne tori, dzam se ening é ne money, ning é yen ya mabe.
BNM, BNM, ba ke ba kobe stock, BNM, ba ke ba yen wa be, BNM, ba ke ba dzeng ndung, BNM, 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 ba ke ba kobe stock, BNM, ba ke ba yen wa be, BNM, ba ke ba dzeng ndung, BNM.
Tori, ening é ne tori, dzam se ening é ne money, ning é yen ya mabe. Tori, ening é ne tori, dzam se ening é ne money, ning é yen ya mabe. Mr. Kole Wezeni, this me Young Loco, yeah, Imena, this is New Nigga Satellite. Yeah.